Dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ bá mi share show yìí o. Gbogbo ẹ̀yin tí etí yín máa gbọ́ ire, ẹ má jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ burúkú, ìbàjẹ́ nìkan la máa máa share. Gbogbo ẹ̀yin tí etí yín máa gbọ́ ire, tí ìró ayọ̀ máa dún lágbàlá olódodo yín, ẹ bá mi share show yìí kíkúdé kó gbọ́, kó sọ fún tòkó, kọ́ má láwọn ò gbọ́, kọ́ má láwọn ò rí. Ṣé wọn pé orí platform mi Òṣòdì Òkè ni gbogbo èèyàn ló wà ń bẹ. Ẹ bá mi share show yìí káwọn èèyàn rí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ tí ì rí pé Governor Ṣèyí Mákindé, wọ́n ti take delivery àwọn aircraft yẹn ni? Ẹ̀ tí ì rí? Àbí ìbàjẹ́ èèyàn àti news ibú orí burúkú nìkan lẹ máa ń rí share, lẹ máa ń rí gbé, lẹ máa ń rí gbọ́? Ibi tó bá ti fẹ́ lùyàn pọ́npọ́, tó bá ti fẹ́ bayé èèyàn jẹ́, ibi tí èèyàn bá ti fẹ́ ṣe tó orí burúkú bá ti fẹ́ lọ́gi mọ́yàn, òun nìkan lẹ máa ń joy, lẹ máa ń yọ̀ sí, lẹ máa ń celebrate. Wọ́n ti take delivery àwọn aircraft yẹn. Gbogbo ẹ̀yin, wọ́n jẹ 30 billion, wọ́n jẹ gbádà, wọn jògbódò. July ló náà máa take ẹ̀, wọ́n dẹ̀ ti take ẹ̀ nísìnyí. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ sunkún bad news, ẹ sunkún good news yìí náà. Ẹ rí i pé man yẹn ó fún yín ní "Shut up your mouth, keep quiet, gbẹ́nu sọ̀hún." Nǹkan tí man yẹn ṣe fún yín nìyẹn, nǹkan tí governor yẹn ṣe fún yín nìyẹn. Mo sọ fún yín pé is a man of few words, more of actions. Ó yá, ẹ pọ́n eléyìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń gbé èbú lórí platform mi, tẹ́ ẹ̀ ń sọ wípé ẹ wọ́n fún 30 billion, nǹkan tó ṣe ní Ọ̀yọ́ State, nǹkan tó ó yá, ó ti take delivery aircraft. Àtọmọdé àtàgbà yín, ẹ sunkún eléyìí náà. Nígbò jẹ́ pé ìbàjẹ́, ìbànújẹ́, ọ̀rọ̀ ọkún, ọ̀rọ̀ ọ̀fọ̀ òun lè máa ń polongo. Àti ìrẹni tó polongo pé Governor Ṣèyí ti take delivery aircraft tó lóun fẹ́ take o. Àti ìrẹni sọ wípé July ló lóun máa ṣe ó dé. July kò dẹ̀ tí ì tán kó tó take ẹ̀ o. Torí nígbà tẹ́ bá máa sunkún sìn, ẹ lè nígbà tí governor, ìgbà tí government ti ń drag ẹ̀, òun ló ṣe sáré lọ rà aircraft. Ò ṣe é sáré rà lójú eré o. Wọ́n máa ti ń pre-order, wọ́n máa ń order ẹ̀ sílẹ̀ ni, wọ́n wá fún wọn ní date. So ṣe ní time tí ẹ sọ pé wọ́n pè pé kó wá ṣe kíní, kó wá ṣe account yẹn, kò lè dà, kò tí ì lè. Tó bá tiẹ̀ pre-order gan, wọn tí ì lè bẹ̀rẹ̀. So torí wèrè yín sì máa kú kẹ̀ pé nítorí kó fẹ́ ṣe kíní kan ló sáré lọ gbé, kò lè sáré ṣe. Mo kàn ń pè ẹ̀yin tí ẹ pé tí yín ò ń gbọ́ ire, ibi ìbànújẹ́ lẹ máa ń fẹ́ gbọ́, lẹ máa ń fẹ́ polongo pé eré lélẹ́yìn yẹ wá polongo ẹ̀. Governor Ṣèyí ti take order delivery aircraft tó lóun máa take. Mo ṣe gbé wá fún yín kẹ́ má lẹ́ẹ̀rí. Ó ti sọ pé "Shut up your mouth, keep quiet." Òun ló ṣe fún yín. Ó fi success yẹn, ó fi kíní yẹn slap yín. Ẹ̀yin ẹlẹ́nu òrófó, ẹ̀yin ìwọ̀fà àlàbá tó ń fèké jẹ̀bi abẹ́ni lórí. Ẹ̀yin tẹ́ pé àṣírí ò ṣeé fi sọ́wọ́ ọ̀tún yín, etí yín ọ̀tún ti jálu tòsì. Ẹ̀yin ìwọ̀fà àlàbá, èké lẹ fi ń jẹ̀bi abẹ́ni lórí. Governor Ṣèyí Mákindé ti take delivery two aircraft. Ó yá, ẹ sọ dorin bí ẹ ṣe sọ ìbàjẹ́ ẹ̀ dorin. Nǹkan dáadáa ló ṣe yẹ sọ dorin. Gbogbo etí yín ò ń gbọ́ rè. Etí mo ti wá mú ire yẹn wá kábà yín mọ́lé. Gbogbo ẹ̀yin tẹ wá comment lórí platform, ó yá, etí yín yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ as much as bẹ́ẹ̀ ṣe ṣe bàjẹ́, ẹ wá sọ eléyìí tó ṣe. Ẹ̀yin ìkà burúkú, ẹ̀yin ọ̀bàyéjẹ́, mo ti ní mi ò like yín. Tá bá máa wí tán, ẹ wò mí dáadáa. Ebi ò pa mí, ìyà ò jẹ mí. Tí n bá tiẹ̀ wá níṣẹ́ nílùú yìí, ìjọba ìlú yìí àtọ́jú mi. Mo ti kúrò lẹ́ni pé ó ṣẹ̀ṣẹ̀ máa wá nǹkan kan lọ́wọ́ anybody. Ní ìmọ̀ Governor Ṣèyí rí. Èyí tí mo dẹ̀ ń ṣe kì í ṣe pé bí mò ń ṣe láti rí wọn àbí láti mọ̀ wọ́n. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé ẹ wicked ni. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ wicked, ẹ burú, pé ìlú yẹn ò lè grow. Èmi ò lè gbé Naija mọ́. Ká má ní pé ẹ ń wá àwọn kan tiẹ̀ ní mò ń wá appointment. Wo, tán bá lọ fún mi ní ilé ní Banana Island, tán fún mi ní ọ̀pọ̀lọpọ̀ position tí àwọn Nollywood yìí máa ń celebrate tí wọ́n bá fún wọn, ẹ́ kán wá fún mi ní position yẹn, kán wá fún mi ní aircraft kan, bí a jet kan síbẹ̀, kán park síbẹ̀ pé tèmi ni, kán wá máa fún mi ní 20 million lóṣù, ẹ́ Mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, mi ò lè accept offer yẹn. Mi ò lè gbé Naija mọ́, mi ò lè gbé ní Nàìjíríà mọ́, torí ẹ̀yin èèyàn ọbẹ̀, life mi ó worth more than gbogbo material things tó bá sọ pọ́n fún mi kí n fi jókòó síbẹ̀. Ìkà nìyín. Ẹ kì í celebrate oríire, orí burúkú lẹ máa ń celebrate, lẹ máa ń gbé pọ́n. Orí burúkú lẹ ti ń nínú ẹ̀ lẹ ti ń jẹun. Nítorí ẹ̀ náà lẹ ṣe rí ni lẹ ṣe rí ìtura. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ máa yìí, tẹ́ ń gbé káàkiri, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí pé ó ti take delivery aircraft ẹ̀. Lára àwọn pé ó lóun fẹ́ ra aircraft pé ó máa dé ní July, ó wà lára àwọn nǹkan tẹ́ ṣe kàn án mọ́gi àgbélébù nígbà àwọn Ọ̀yọ́ yẹn. July ò tí ì tán, wọ́n ti wá take delivery yẹn. Ẹ lè sọ̀rọ̀ sí mọ́. Ìkà nìyín. Mo wá gbé wá sí i kẹ́ má lè ẹ̀ rí. Mo gbé wá sí i kẹ́ni tó fọ́ lójú má sọ pé òun ò gbọ́. Mo gbé wá kẹ́ni tó di létí má lóun ò rí. Ẹ jẹ́ ká wo bẹ́ ṣe fẹ́ celebrate ẹ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá as usual oní news ìbànújẹ́, carrier of bad news nìyín. Ẹ jẹ́ ká àárín nísìn bóyá ẹ máa gbé àbẹ́ ẹ̀ ní gbé. Ó ṣáà ti take care. Congratulations, Governor Ṣèyí Mákindé. Orí tó gbági bí ò gbọ́ pẹ̀, borí náà ò bá fọ́, kò sí nǹkan kan tó lè ṣe mọ́. Gbogbo ọ̀tá ẹ̀, Ọlọ́run á sọ wọ́n di àtẹ̀mọ́lẹ̀, wàá tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀ báyìí. Gbogbo ọ̀tá ẹ̀ tó bá ń gbógun tiẹ̀, ìkànnì. You people are too evil. Wèrè àwọn kan, wèrè kan lè ní àbọ̀ fẹ́ dó Governor Ṣèyí Mákindé ni, bóyá ó fẹ́ do ni. Ẹ mo fẹ́ do ni. Ẹ rí bó ṣe rí ni àgùntàṣọ ló bí n bá do ṣó burú jù kó tiẹ̀ domi lẹ́ẹ̀kan. Ẹ̀yin wèrè yẹ̀yẹ́ náà tù.